Lórí ikú Mohbad, olórí àwọn aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn ọ̀dọ́ ṣèwọ́de nìbàdàn. Bí ikú ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ní Ìléríolúwà Alọ́ba ṣe ká gbogbo èèyàn lára tó, èyí farahàn nílùú Ìbàdàn lónìí lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún 2023 yìí, pẹ̀lú bí abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn ṣe darapọ̀ mọ́ àwọn ogunlọ́gọ̀ ọ̀dọ́ tó ń fẹ̀hónú hàn lórí ikú tó pa ọmọkùnrin náà tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mohbad. Ìwọ́de ọ̀hún tí wọ́n fi ń béèrè fún ìdájọ́ òdodo lórí ikú tó pa ọmọkùnrin náà làwọn ọ̀dọ́ ìlú Ìbàdàn bẹ̀rẹ̀ ládùúgbò Mọ́kọ́lá lọ sí Sango, Bódìjà tó sì parí sí sẹkítẹ́rìàtì ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀nàrẹ́bù Ògúndòyìn tí òun pẹ̀lú kọmíṣánná fọ́rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá Wasilat Adéfẹ́mi jọ kọ́wọ̀ọ́rìn ni wọ́n wọ aṣọ dúdú tí wọ́n sì ń béèrè fún ìdájọ́ òdodo lórí ikú tó pa ọmọkùnrin náà. Nígbà tó ń bá àwọn olùwọ́de náà sọ̀rọ̀, abẹnugan àwọn aṣòfin ìpínlẹ̀ yìí gbóṣùbà fáwọn ọ̀dọ́ fún bí wọ́n ṣe dìde fún ìdájọ́ òdodo, tó sì ní àwọn tó lẹ́nu nílẹ̀ yìí gbọ́dọ̀ ṣàtìlẹ́yìn fún ìbéèrè irú ikú tó pa Mohbad. Abẹnugan ọ̀hún kò ṣàìṣàlàyé àwọn orin ọ̀dọ́mọkùnrin náà bí èyí tó kún fún ọgbọ́n àtinúdá àti pé ọmọ àtàpàtà dìde ni, tó sì fi ìfẹ́ hàn sí iṣẹ́ orin. Ó ní ìyàlẹ́nu ńlá ló jẹ́ pé Ìléríolúwa Ìmọ́lẹ̀ kú lọ́nà tó ṣeni ní kàyéfì, pàápàá nígbà tí ìmọ́lẹ̀ rẹ̀ ń tàn lọ́wọ́. Ikọ̀ olùwádìí tí iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí gbé kalẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú ọmọkùnrin yìí ni wọ́n gbọ́dọ̀ fojú rẹ̀ hàn fáyé rí. Kí ló dé táwọn ọlọ́pàá kò ṣèwádìí àwọn ìwé tó ti kọ́kọ́ kọ ṣọwọ́ sí wọn pé ẹnìkan ń dúnkookò mọ́ ẹ̀mí òun? Àwọn fọ́nrán fídíò kan wà tó ṣàfihàn ibi tí wọ́n ti ń lu Mohbad, ṣùgbọ́n wọn kò mú ẹnikẹ́ni nígbà náà. Ó tún ṣe àwọn fọ́nrán kan tó ń sọ nípa ohun tó ń là kọjá, ṣùgbọ́n kò sí òṣìṣẹ́ elétò ààbò kankan tó ṣe nǹkan kan sí i. Ìwà yìí kò dáa o, ó sì kù díẹ̀ káàtó. Bákan náà, àwọn tó ń ṣe ìfẹ̀hónúhàn nípa Mohbad yìí tún ń lọ káàkiri ìlú Ìbàdàn. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé níṣe làwọn kan nínú àwọn olùfẹ̀hónúhàn wọ̀nyí lóore ọ̀fẹ́ ìwọ́de náà láti hùwà ìbàjẹ́. Bí àwọn kan ṣe ń halẹ̀ mọ́ àwọn aráàlú làwọn kan tún ń lọ́ àwọn èèyàn lọ́wọ́ gbà láti gbowó lọ́wọ́ wọn. Èyí ló mú kí àwọn ilé ìtajà ìgbàlódé kan ti ilẹ̀kùn wọn pa, tó jẹ́ pé nígbà tí oníbàárà wọn bá fẹ́ rajà nìkan ni wọ́n ń ṣí i. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.